Bàbá Òòṣà Ńlá, ibi ìbàlẹ̀ tó wá dúró sí ewé tó wá ń ṣe pẹ̀lú àwọn rolling shoe lélẹ́yìí kẹ́ ẹ̀.
Àwọn ọmọ ìyá àwọn kékeré wọn kò mọ kó bàtà wọn.
Bàbá Òòṣà Ńlá, mo mà mú sófó dé mà ní.
A ti mọ tí bílíkì bá ti yọ lọ́ọ̀kan ẹ sófó ti dé nìhùn ó yà nà ń bẹ̀.
A dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè.
Ọpẹ́ náà láwọn
Ṣé ẹ gbọ́ pé wọ́n ti da ẹjọ́ Tani Ọlọ́run nù kúrò nínú magistrate court àti high court? Ṣé ẹ gbọ́n ìyún?
Agbọ́ kí ló ṣẹlẹ̀?
Àmọ́ ọ̀rọ̀ tún ti bẹ́yìn yọ, bàbá Òòṣà Ńlá o.
Ẹgbẹ́ jẹ́ kó bá àárín wọlé, tó bá bẹ́yìn ẹ̀ sì jẹ́ tùgbà.
Àní wọ́n ti sọ́mọ rẹ̀ lánàá dá ẹjọ́ wípé àdọ́dà ń pẹ́ ẹjọ́ mi ṣe kò sí ẹ̀yẹ. Bàbá Òòṣà Ńlá, sẹ́yìn gbọ́ ohun tó ṣẹlẹ̀ torí.
Gbogbo ilé ìtẹ́ sọ yà á ti gbọ́ pé àwọn high court pẹ́pẹ́ sí onílùú Ìlọrin wọ́n ti dẹjọ́ nù.
Sọ́pọ̀ ti dẹjọ́ nù lóòótọ́.
Ọ̀rọ̀ bẹ́yìn yọ.
Ọ̀rọ̀ tó.
Ní àwọn mùsùlùmí ìlú Ìlọrin, àwọn kan bá a ṣe gbọ́, wọ́n láwọn kan, àwọn ẹgbẹ́ kan nínú ẹgbẹ́ àwọn mùsùlùmí, wọ́n náà tún ti gbẹ́jọ́ míì jáde.
Irú ẹjọ́ wo wá nù, bàbá Òòṣà yẹ gógó mú?
Wọ́n lẹ́jọ́ pé ta lọ́lọ́run ó tún jó Kùránì.
Ṣé ìyún lọ gbé jáde?
Ìyàwó ẹni sùúrù ṣe rí, tá a bá fẹ́ dáríjìyàn, a máa ń dáríjìyàn tán ni. Ṣe rí, Elédùmarè inú ló máa ń wò, ṣùgbọ́n àwọn èèyàn a máa ń wojú.
Wojú.
Ṣe rí, ẹgbẹ́jọ́ eléyìí wá, ẹgbẹ́jọ́ eléyìí wá, Tẹlẹ́dùmarè ní ọ̀sẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Tẹlẹ́dùmarè ní ọ̀sẹ̀ kí ni Tẹlẹ́dùmarè ní ọ̀sẹ̀. Ẹ̀yin gbàgbé wípé ẹ̀yin mùsùlùmí náà ẹ jó aṣọ eégún.
Nabi wa Muhammad ó ní kulli haqqan walau kana muran, ká sọ òdodo kódà kó korò ju ọ lọ. Òdodo òdodo mọ̀ jẹ́, kódà kó jẹ́ lẹ́nu wèrè, òdodo náà ni. Àwa náà nídìí àkíyèsí sà, a nídìí àkíyèsí gan o, a nídìí àkíyèsí púpọ̀.
La hawla wala quwwata.
Tá a ránṣẹ́ ókè, ó sọ pé jẹ́ ẹ̀sìn náà ló ń jà tó lọ fi sẹ̀kú eléégún eléégún àbí? Kùránì sì jẹ́ òye kú wa làkúdì nìkún wà líyèdì. Ẹ jẹ́ kó ní kálukú ṣẹ̀sìn wọn lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tẹ́yìn náà lẹ́sùn yẹn ń sì wàhálà náà lẹ̀ dálẹ̀. Ẹ jẹ́ kó fi ẹjẹ́ fi wọ́n lẹ̀ pẹ̀lú ààyè tiwọn, káà náà wà láyé tiwa.
Ẹjọ́ èkó eégún. Ok, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ tún gbé case míì jáde lójú gbogbo adúrú nǹkan tó ọmọkùnrin tójú ẹ̀ ti rí. Ẹ mọye ìgbà tó ti wà ń bẹ̀. Ibo ni àánú wá wà nínú ẹ̀sìn mùsùlùmí báyìí?
Kò yé a o.
Bá a ṣe ń pa náà kan nìkan ń rú.
Ó mà ṣe o.
Sẹ́rí bẹ́yìn ṣe nífẹ̀ẹ́ Quran, tẹ́ nífẹ̀ẹ́ ànábì, bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe náà nífẹ̀ẹ́ àwọn irúnmọlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nísìnyí tó bá ti wá di pé ẹ̀yin náà wá sọ pé wọ́n jó Ẹ̀dúná, ẹ̀yin oníṣẹ̀ṣe, kí lẹ̀yin náà wá ń ṣe o?
Kúránì.
Ṣe ń sùn ni?
Ó sú wa o.
Ẹ̀yin náà ẹni tó àbẹ́yìn gan ò nífẹ̀ẹ́, ẹ̀yin gan ò ní ẹ̀ mọ value ẹ̀sìn yín. Tẹ́yin náà bá mọ value ẹ̀sìn yín ni, tá bá ti sọ pé ta lọ́lọ́run, Ó jó Quran.
Ó jó Kúránì.
Ẹni tó sun aṣọ eégún, ẹ̀yin náà gbé lọ ilé ẹjọ́.
Ẹ mú bóde. Ẹni tó sọ pọ́n fá gan, ẹ gbé bóde.
Ẹni tó sọ ọpọ́n fá, ẹ̀yin náà gbé lọ ilé ẹjọ́. Ilé òun sọ̀rọ̀ kì í sọ̀rọ̀, ẹ mọ̀ jẹ́ àsọ fún wa. Ẹ wò gbà tí ta lọ́lọ́run tó ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ́ ẹ ti tì mọ́bẹ̀ yẹn. Nǹkan tá a dẹ̀ wá gbọ́, wọ́n ní gbogbo àwọn ògo Ìlọrin, wọ́n ti yọwọ́ kò ń bẹ́ẹ̀, kò sí ọwọ́ àwọn ń bẹ̀ mọ́. Pé case eléyìí, case tó fresh ni. Ẹ gbàgbé nǹkan tá a fẹ́ gbọ́ lẹ́ sọ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ohun tẹ́yìn bá ń ṣe ń kọ̀rọ̀, àwa ò lè Ṣùgbọ́n Elédùmarè ọba adẹ́dàá ṣẹ̀dá, Arínúróde, olùmọ̀ràn ọkàn.
Kò sẹ́ni tí ó mọ̀. Arínúróde. Àmọ́ tẹ́nìkan ò mọ̀.
Àmọ́ tẹ́nìkan ò mọ̀. Ẹ̀yin èèyàn, ẹ wojú báyìí, ṣùgbọ́n Elédùmarè inú ló ń wò.
Ó máa wọkàn.
Tẹ́ ẹ bá fẹ́ ó tán, tẹ́ ẹ fẹ́ ó tán, ẹ tún ní ìdí kẹtù ẹ̀ṣẹ̀ lọ́ máa gbẹ́jọ́ ẹ kí ni problem?
Ọmọkùnrin wọn sì ti bẹ̀bẹ̀ ṣe bó ti kọ̀wé sí wọn. Ó ti bẹ̀bẹ̀.
Ẹ wá, mo fẹ́ sọ nǹkan kan o. Ẹ̀yin oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, a mọ̀ pé onísùúrù ni ẹ̀sìn ìṣẹ̀ṣe. Kì í ṣẹ̀sìn wàhálà, kì í ṣẹ̀sìn Kì í ṣẹ̀sìn tí Elédùmarè ò dùn sí.
Jàgídíjàgan. Tí ń gbéni lọ- Kò dẹ̀ sí ẹ̀sìn tó ń gbéni lọ ilé ẹjọ́.
Ẹ̀sìn tí Elédùmarè yọ sí ni.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀sìn tó ní ìdáríjì ni. Àti nítorí kì í ṣe pé ẹ̀yin gan, ẹ̀yin oníṣẹ̀ṣe kọ́ lẹ sọ.
Bẹ́ẹ̀ni.
Nínú ìwà yín, nínú ìṣe yín, nínú sọ̀rọ̀ sí yín, Ó ní àwa làwọn tó ń wò yìí náà fi mọ̀ wípé ẹ̀sìn àlùbáríkà ni.
Sùúrù wọn pọ̀.
Ó ní wọ́n ṣe mọ̀ wípé Ẹ̀sìn jàgídíjàgan ni.
ẹ̀sìn oríire.
Bẹ́ẹ̀ ni, bìkọ́ tó bá jẹ́ nítorí wípé tó bá jẹ́ wípé ẹ̀sìn jàgídíjàgan, ẹ̀sìn wàhálà ni, Ẹ̀yin ló ṣe nǹkan táwọn mùsùlùmí ń ṣe fáwọn Lọ́wọ́lọ́wọ́ yìí.
Lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin ló yẹ máa ṣe.
Kẹ́ ẹ ti ṣe fún wọn tipẹ́tipẹ́, ṣùgbọ́n nítorí wípé ẹ̀yin ò ń jà fún àwọn irúnmọlẹ̀, ẹ̀ ń jà fún Elédùmarè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ wípé àwọn irúnmọlẹ̀ Elédùmarè wọ́n tó já ara wọn ṣe fìjà sílẹ̀ fún Elédùmarè.
Wọ́n gbé. Fáwọn irúnmọlẹ̀.
Eléyìí tí mo ń sọ yìí náà, tí mo sọ pé ẹnìkan já sọ eégún o, kìnnìkan kìnnìkan, àwọn oníṣẹ̀ṣe lè mọ́ dìde, ṣùgbọ́n lélẹ́yìí a ní pé kẹ́ ẹ dìde báyìí o. Ṣùgbọ́n tó bá fẹ́ máa gbẹ́, ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n kàn gbẹ́jọ́ yìí, wọ́n kàn gbé wá, wọ́n ó parí rẹ̀ náà. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ lè mọ wò wọ́n ràn. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹjọ́ yìí fẹ́ di ẹjọ́ ńlá, tán fẹ́ sọ ọ̀rọ̀ Kùránì yẹn pé tán fẹ́ sọ di nǹkan bàbàrà, tán fẹ́ wá máa fẹ́
Tó fẹ́ sọ di nǹkan bàbàrà. Ẹ tó fẹ́ máa fẹ́ lójú.
Tán fẹ́ máa fẹ́ lójú, ẹ̀yin oníṣẹ̀ṣe náà, tẹ́ bá mọ̀ pé ẹ̀yin náà ẹ nífẹ̀ẹ́ àwọn irúnmọlẹ̀,
Ẹ mọ iyì ohun tẹ́ ẹ gbé dání.
Ẹ mọ̀ túmọ̀ nǹkan tẹ́ ẹ gbé dání, ẹ mọ̀ túmọ̀ àwọn alálẹ̀ tí ìsepẹ́ yìí gan ṣeré ọwọ́, tí ìbá ṣe pé yìí gan ṣeré ọwọ́, ẹni tó sọ aṣọ eégún, ẹni tó sun ọpọ́n Ẹ lọ gbé òun náà.
Ọ̀pọ̀ Ifá, ẹ lọ gbé. Àfáà ni. Ṣèbá àfáà lẹni tó sọ pọ̀ Ifá kan lọ gbé.
Àbí lẹni tó sọ pọ́n Ifá ni?
Àfáà ni.
Tú gé fọ́ọ̀nù.
Ẹ lọ gbé ẹ.
Títa lọ́lọ́run tó bá fẹ́ wá ṣe dá ẹ bá mi sọ fún ta lọ́lọ́run, ẹ̀yin tẹ́ bá lọ máa ń wo ta lọ́lọ́run.
Yóò jẹ́jọ́. Bẹ́ẹ̀ ni.
Tán bá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ pé kí ló ṣe tó fi sun Kùránì o, ẹ yòó náà wàá sọ fún wọn pé pẹ́pẹ́ sí o, nígbà tóun wà nínú ẹ̀sìn mùsùlùmí, òun ò tí ì mọ̀ ń gbà ń, ṣùgbọ́n nígbà tóun wá padà síbi ẹ̀sìn baba ńlá òun, tóun wá rí lórí Facebook pé ah, ó ẹ̀ àáfàá kan mọ̀ jáde, ó sun Ẹ̀kún ẹ̀gún.
Kùránì. Bẹ́ẹ̀ ni. Ẹ̀kú ẹ̀gún.
Òun náà ló fún un lájílítì wípé ah, nǹkan tẹ́ni sílẹ̀, nǹkan tẹ́ni lè fi sun aṣọ eégún, òun náà ó sun Quran.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́ni pé tù gé fọ̀ nǹkan tí ó jáde lẹ́nu rẹ̀
Àtẹni tó san pọ̀ ọfá lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀rọ mọ́ Àfáà òun.
àtẹni tó sọ pọ́n ọ̀fà. Ṣùgbọ́n tá a bá wá ní àwòṣó yẹ ká máa fa gbogbo orú nǹkan báyìí ni.
Ẹ àwọn tó ń fà náà nǹkan.
Nígbà tí ìyá ọmọ ti jáde, à ń fẹ́ settlement láti pé kẹ́ ẹ lè fi ta lọ lọ́rùn sílẹ̀, ṣùgbọ́n àwa ń wò wípé Àwa ń wò wípé kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó fojú gbogbo ọmọ rẹ̀ létí ìró òní.
Ẹ wá ń tàn án. Pípele ló tún pele sí.
Nǹkan tó wá sún wa ni wípé àwọn kan wá jáde lórí Facebook, wọ́n láwọn tó gbé case míì jáde o, àwọn ò mọ nǹkan kan sí o, pẹpẹ sí o. Ṣé ẹ wàá sọ pé ẹ mọ nǹkan kan sí ni?
Ọ̀ lè láwọn mọ nǹkan sí.
Ẹ ní sọ pé ẹ mọ nǹkan kan sí. Nígbà tẹ́ tí wọ́n máa sọ, Ẹ wá ní Kùránì, ẹ Kùránì yẹn, Kùránì gbogbo mùsùlùmí ni.
Bọ́ọ̀sì mọ nǹkan sí, àmọ̀.
Ọpọ́n ọfá kì í ṣe gbogbo tàwọn oníṣẹ̀ṣe ni.
Gbogbo tó níṣẹ̀ṣe ni o.
Ẹjọ́ náà, ṣé ọpọ́n ọfá, aṣọ eégún kì í ṣe tàwọn oníṣẹ̀ṣe ni?
Àwọn oníṣẹ̀ṣe ní káàkiri gbogbo àgbáńlá ayé.
Ẹ jẹ́ já gbàfẹ́ láàyè, ẹ jẹ́ já fìjà sílẹ̀ f'Elédùmarè. Ẹ jẹ́ já lòfẹ́ láàrin ara wa, nítorí wípé Elédùmarè tí ẹ sọ pé ẹ ń jà fún, ǹjẹ́ Elédùmarè yẹn ṣó mọ̀ yìí? Nítorí wípé ẹni tí Elédùmarè máa mọ̀, tí Elédùmarè máa gbé inú ẹ̀, tá máa bá sùn, tá máa bá jí, á jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ẹ̀mí ìdáríjì, Á jẹ́ ẹni tó nínú mímọ́, tó nífẹ̀ẹ́.
Onínú mímọ́.
Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ń jà fún Allah, ǹjẹ́ nínú mímọ́?
Tó lọ́kàn mímọ́. Ńbo?
Ǹjẹ́ nífẹ̀ẹ́?
Ńbo?
Ẹ jẹ́ sowó agbẹjẹmọ́wọ́, ẹ jẹ́ fita lọ́lọ́run sílẹ̀. Ìbẹ̀rẹ̀ ẹjọ́ la máa ń rí o.
Kò sẹ́ni tó mọ̀dí rẹ̀.
Kò sẹ́ni tó mọ̀pin ẹ. Ẹ wò gbàtẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀ báyìí.
Ṣé ẹ mọ̀ pé yóò já sí báwọn?
Ẹ̀yin mùsùlùmí ìlú Ìlọrin, ẹ fi ta lọ́lọ́run, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó lọ bá àwọn ẹbí Ẹ jẹ́ ogun omi.
Ẹ jẹ́ ogun omi. Ẹ jẹ́ gbàfẹ́ láàyè.
kílẹ̀ Yorùbá gbàtúrà.
Ẹ jẹ́ ó tòrò.
Gbogbo ẹnájì tí èmi àti yín ta jọ ń lò lórí Facebook yìí, tá ń pariwo yìí, irú ọ̀rọ̀ yẹn tó wáyé pé àwọn ìjọba wa la ń fi rán wọn létí pé ah, ìyà ń jẹ wọ́n lọ́tún o, ìyà ń jẹ wọ́n lésì o, ẹ kò sí ilé wọn ọ̀kọ́ lé ìwòsàn gidi o, àwọn ọmọ òrí school lọ o. Tá rán àwọn ìjọba létí, bóyá ìgbésí ayé wa á dáa ju báyìí lọ.
Bóyá yóò Kò bá
Ṣùgbọ́n kàkà ká máa jà fún àwọn ọmọ tá a ti bí àti àwọn ìran tó ń bọ̀ lọ́la, ká tún jà fara wa gan, á jà fara wa.
Ara wa là ń bá jà.
Ara wa là ń bá jà, bẹ́ẹ̀ ni.
Bàbá Àwa ń gbéra wa lọ ilé ẹjọ́.
Àwa ń fi ara Elédùmarè ò fara ni wá o.
Àwa là ń fara
Àwa láàrin ara wa náà la wa ń fara Jọjẹ ó rí bẹ́ẹ̀.
fàyè nira wa lára. Ẹ wo bàbá Òòṣà ńlá, kò yẹ kó rí báwọn. Ẹ ṣé, mo dúpẹ́, torí wípé mo mọ̀ pé yín bá ilé débi èyí ń gbọ́ kókó ìdí ọ̀rọ̀. Kí wàá lẹ gan ní gan sọ fáwọn aráalé tó.
A kí gbogbo ẹ̀yin aráalé, akẹ́yìn ìyàwó, ẹ̀yin bàbá wa. Nǹkan kan tẹ́ kàn sí fún wa, ẹ bá wa pín ètò, ẹ bá wa ṣíà, ẹ jẹ́ ó délé, ẹ jẹ́ ó dóko.
Ẹ bá wa gbé trabayé.
Mo wá ní message fún ẹ̀yin àáfà Ìlọrin. Ṣe rí gbogbo ẹ̀yin àáfà Ìlọrin tó jẹ́ wípé Ẹ tẹ́ ẹjọ́ ọmọ ọkọ tẹ́ ẹ ti juwọ́ sílẹ̀, tó yẹ pé kì í ṣe pé bóyá ẹ kàn sọ jáde lẹ́nu, tó yẹ pé bẹ́ẹ̀ ṣe sọ jáde lẹ́nu yẹn, Ó wá láti inú yín.
Ẹjọ́ ọmọ ọkọ. Inú odò yín.
A kí yín o. Àwọn onílẹ̀ kí yín.
Bẹ́ẹ̀ ni.
Allah gan kí yín, nítorí pé inú Allah gan máa dùn sí yín. Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé ṣèké ṣáájò, nǹkan tí àwọn èèyàn fẹ́ gbọ́ lẹ fẹ́ sọ, ṣùgbọ́n tí ń wà nù yín, Ẹ̀yin nu.
Ṣèké gbẹ́ran dídí. lẹ fẹ́ sọ. Nínú yín. Ọlọ́run nù akẹ́yìn náà.
Ìyá wa kò sọ̀rọ̀ mọ́.
Ẹ ṣeun bàbá wa òòṣà ńlá. Ẹ gbogbo ẹ̀yin aráalé, níyìn ni a ó mú àgbàrá ètò rọ̀ sí títí tí a ó mú mìíràn wá sí etí ìgbọ́yín. Ẹ bá wa pín ètò yìí o, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Olódùmarè ọba ńlá kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan náà, ó dàbọ̀, ó dire o.